Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Lọ́mọdé lágbà nínú ilé yìí, àwọn máa wò wọ́n níran ni gbogbo àwọn aṣẹ̀mámọ̀, àwọn àdàgbà má ṣe é báwí, a máa wò wọ́n níran ni, a ò ní bá wọn sọ nǹkan kan. Ohun tó dá mi lójú ni pé bẹ́nìkan wà tọ́lọ́hun dá tí ò lè mú, kò sí o, kò sẹ́ni tọ́lọ́hun dá tí ò lè mú. Ṣùgbọ́n o, ẹ jẹ́ kí a fọkàn balẹ̀. Ó wá bá mi dẹ́ni lóhùn. Ohun tí mo mọ̀ tó dá mi lójú ni pé Ọlọ́run ò dẹ́nikẹ́ni tí ò lè mú. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan, kẹ́ jẹ́ àjọjẹ̀ gbádùn ètò ọ̀rọ̀ tó lọ tá a gbédé lónìí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá wà o. Ẹ Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta. Èmi náà ni mo wà lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube. A wà lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Lórí Instagram, a wà lórí gbàgedemọ̀_22. Bákan náà ni pé lórí TikTok, a wà lórí Bàbá Gbàgede Ìmọ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Gbogbo ọmọ Yorùbá, ọmọ aládé, mo bi wá léèrè àwọn ìbéèrè kan lánàá tí mo fi wọlé lánàá wípé kí ló ń ṣẹlẹ̀ sí ìran Yorùbá yìí náà, kò yé èmi, tó fi jẹ́ pé bí ọ̀tẹ̀, bí tẹ̀m̀bẹ̀lẹ̀kun, bí àtakò ó la máa fi ń ṣera wa. Táwùsá bá lè get ara wọn together, tí wọ́n cooperate, tí wọ́n sọ pé Fúlàní ó dàárọ̀ nílé àwọn, ohun tó sọ yẹn wọ́n máa ṣe o. Ẹ sì ní rẹ́nìkan kó dá yàtọ̀ nú wọn. Kódà títí máwọn elite wọn, wọn ò ní takò wọn. Wọ́n lè má join wọn, ṣùgbọ́n wọn ò ní takò táwọn aráàlú ń sọ. Ìgbò ńkọ́? Látòrí Eze Ndị Igbo tó fi dórí aráàlú, ibì kan ṣo ni wọ́n fohùn ṣọ̀kan sí. Bí wọn tiẹ̀ support báwọn elite wọn tí wọn ò support nǹkan táwọn aráàlú ń ṣe, ẹ jẹ́ gbọ́ lẹ́nu wọn kí wọ́n takò wọn. Àmọ́ ẹ máa bọ̀ nílẹ̀ Yorùbá o, ibi tí gbogbo aráàlú bá sùn tán dojúkọ, ẹsẹ̀ làwọn elite tiwa máa dàkọ́ nítorí ohun tí wọ́n rí jẹ. Ohun tó wá yà mí lẹ́nu ni pé àtàwùsá àti Ìgbò làwọn náà rí nǹkan tí Yorùbá rí jẹ yẹn jẹ, ṣùgbọ́n àwọn ò jẹ́ kó ń jẹ tí wọ́n jẹ yẹn bu àwọn lójú kí wọ́n takò ràn wọn. Àmọ́ àwa Yorùbá, torí n tá ti ń jẹ, àwa kì í jẹ́ káwa gbọ́n, ó máa ń affect ọpọlọ wa ni. Ibẹ̀ lẹ́tì máa wá rí tí wọ́n máa sọ pé kò sọ́nà fún wọn, ẹ̀sìn kiri kan fún wọn. Bẹ́ẹ̀ bá ṣe ń gbé kékeré làwọn máa máa gbé nílá, bẹ́ẹ̀ ṣe ń gbé nídàbù òòró làwọn máa máa gbé. Ṣé ẹ rántí Desmond Nonsense, Desmond Elliott? Ṣé ẹ rántí tó sọ́njọ́ kìíní àná nígbà táwọn youth yarí? Nígbò fẹ́ padà dìbò, ó fẹ́ nunu lẹ̀ bí ẹdìyẹ, ó lóun ò sọ bẹ́ẹ̀. Tán bá ti wà nípò ọlá tán, wọn kì í kí ẹ̀ ní. Tán bá ti wà nípò ọlá tán, wọn ń kí ẹ̀. Àfìgbà tó padà bẹ̀bẹ̀ wípé tóun sọ yẹn inú òun sọ lọ́bẹ̀ẹ́ lá, tóun mí nǹkan nìyẹn. Ilẹ̀ Yorùbá náà lẹ́ẹ̀tì rírú ẹ̀. Ẹ wo tó ń ṣẹlẹ̀ káàkiri. Ẹ wo tí Ìgbòho, kí ni Ìgbòho ṣe? Táwọn kan sọ di criminal, táwọn kan sọ di tọ́ọ̀gì.
Ìtí Dúpẹ́ Onídìrí ṣe yìí, ó kù tiẹ̀ wà òun tiẹ̀ wá tú rẹ̀. Gbogbo tọmọdé tàgbà ló ń pe Ìgbòho pé wàá gbà wá o. Ìjọba náà dẹ̀ mọ̀, wọ́n wà wíwà wípé ẹnìkan ṣo táwọn èèyàn bá cooperate pẹ̀lú ẹ̀, òun ló ní kí àwọn Fúlàní yẹn lọ́wọ́. Fàpẹẹrẹ, ẹ wò gbà tí Ìgbòho wọlé láìpẹ́ yìí, bóyá oṣù tó kọjá àbòṣù tó oṣù 2 sẹ́yìn tó wọlé tó wá sìnkú yẹ, ẹ̀yin gbọ́ kí Fúlàní dán kankan wò? Ẹ lọ padà flashback throughout tí Ìgbòho fi padà, tó fi wà gbogbo ìgbà tó wà Nàìjíríà, ẹ lè gbọ́ kidnapping, ẹ lè gbọ́ maiming, ẹ lè gbọ́ raping, ẹ lè gbọ́ nǹkan kan tó fi padà. Because then àwọn Fúlàní, àwọn Miyetti Allah bẹ́ẹ̀ sì ní pariwo kankankankankan, wọ́n ń takò kankankan torí wọ́n fẹ́ kó padà tàbí kíjọba gbé. Wíwà lé ẹ̀, energy ẹ̀ yẹn ti strong jù fún wọn. Energy ẹ̀ yẹn ó ti strong jù fún wọn. Ẹnì kan ṣo tó ní kí wọn lọ́wọ́, òun náà ní Sunday Igboho. Òun ló ṣe ṣàyà gbàǹgbà, òun nìkan náà la sì rí so far, irrespective of ẹni tó wù kó máa parade rẹ̀ kiri pálágbára lòun, òun nìkan la sì rí so far tó ṣàyà gbàǹgbà lọ fèsì Fúlàní so far. Mi ìtútí rẹ̀ ló mí Nàìjíríà yìí, mi ìtí rọ̀ ọmọ Yorùbá kankan nílẹ̀ Nàìjíríà yìí o, kódà lókè òkun, tó lóun lóògùn títí tí òun wá lọ sí lion den, ológbò òun lọ fèsì kìnìún. Ẹnìkan ṣo tó ṣe bẹ́ẹ̀, òun ni Sunday Igboho. Ó dìdí wọlé lọ bá Sẹ́ríkì Gàngàn, kó dẹ̀ barricade tó dẹ̀ máa kàn kó tó débẹ̀. Gbogbo wa náà ṣáàrí ń tán fojú ẹ̀rí jọ yẹn, wọ́n yìnbọn mọ́ tán wò, àwọn ọmọlẹ́yìn ẹ̀ lọ gba ìbọn yẹn wà ní. Kò sì tún tí wọn pa tán fún. Lẹ́yìn yẹn ló wá bẹ̀rẹ̀ pẹ̀lú wọn pé ó kú bí tẹ́ fẹ́ gbà gbogbo ẹ̀yin Fúlàní agbénipa. Wọ́n sáré kàbàkàbà. Ẹnìkan ṣo nílẹ̀ Yorùbá tó sì bá wa da Fúlàní ríboríbo, tó sì bá wa kí ọwọ́ bàjẹ́ wọn bọlẹ̀ lásìkò gbà tó wà pẹ̀lú wa, tóun náà ń lọ tó ń bọ̀, ẹnìkan ṣo tó ṣe bẹ́ẹ̀, òun ni Sunday Igboho àti rẹ̀ lòmíì. Mo sọ bẹ́ẹ̀ o, kí ibà wá jáde. Ẹ̀yin tẹ́ ẹ máa ń jágbẹnu sọ fún Gani Adams, ẹ jáde kẹ́ ẹ wá já mi nírọ́. Àtàwọn kan tó ń jáde lódò tán láwọn kiri jẹ́ àbí náà ń pera wọn, tí wọ́n ti bà tiwọn jẹ́ ẹ̀. Àfi ká wà lórí social media, ká máa display oògùn, ká máa fẹnu pé oògùn àwa kẹ́rì, àwa ní kíní kan àgbáyé, àwa ní babaláwo àgbáyé, àwa là ń pa ohun èèyàn àgbáyé, àwa là ń jiyàn àgbáyé, ìró tán orí social media. Ìgbòho kọjá orí social media, ó ṣe tí gbogbo ayé rí ní gbogbo ilẹ̀ Yorùbá, ó tọ́ everywhere. Tẹ́ ẹ bá ń gbọ́ at the mention of Sunday Igboho, every Fulani shall bow. Wọ́n sáré kàbàkàbà nítorí wípé ẹni tá a fi rán ní jíṣẹ́, ẹni tá a bá fi rán tó bá ń garun ọrùn àgédànù. Lọ́jọ́ kìíní àná gbà tí àwọn bá kóra wọn jọ nínú ọdún yìí náà ni gbogbo àwọn tó pera wọn lálágbára wà lórí ìjókòó. Àwọn bá rí wọn, wọ́n mọ̀ pé rọ́nà jọ ń pa kiri ni. Ẹnìkan ṣoṣo tó mọ̀ pé ó ti ṣe bẹ́ẹ̀ rí, ó dẹ̀ tún lè ṣe bẹ́ẹ̀ fáwọn, òun náà ní Ìgbòho. Ń gbọ̀n rí kú mo tọ́ rí pé ikú ń kan àwọn kọ̀ọ̀kan. Àtijọ́ táwọn bá ti wá pè Ìgbòho yẹn, ẹ sọ fún mi, ẹni mélòó, ọba mélòó lẹ gbọ́ pé Fúlàní tó ti lọ pa? Kò wọlé wá o. Ọ̀wọ́ páwọn ọba kan so mọ́ wọ́n kàn sọ pé Ìgbòho gbà wá o, ìwọ la gbójúlé o, ìwọ ní kíní kan o. Àwọn Fúlàní yẹn fúnra wọn brain so far, wọn ò sún mọ́ àwọn ọba wa mọ́. Látijọ́ tí Ìgbòho tán ti pè, kò wá bẹ̀rẹ̀ iṣẹ́, but for the fact pé wọ́n mọ̀ pé àwọn ọba yìí wọ́n ti so mọ́ Ìgbòho, táwọn bá ṣe anything fún wọn, tí Ìgbòho bá wọlé wá bá wọn, they never mistakenly kán tún dúnkokò máwọn ọba wa mọ́ látìgbà yẹn. Our kings were all secured.
Àtìláwí dẹ̀ wà lórí ìjókòó jọ náà, ó wú kalẹ̀ bí òkú betí. Pé jókòó tínú ń bí burúkú. At the end of the day, wọn ò dárúkọ ẹ̀ débi pé wọ́n á pè pé wọ́n á gbà wọ́n. Yet àwọn kan tó sì ń rí Ìgbòho bíi criminal. Anybody tó bá ti dìde lẹ̀ Yorùbá yìí, tó bá ti sọ pé ọ̀nà rẹ̀ fún Yorùbá o, ọ̀nà yẹn dẹ̀ ni máa kó Yorùbá tọ̀, ọ̀tá ló máa padà jẹ́ fáwọn kan nílẹ̀ Yorùbá. Kódà the funniest part ni pé á tún rí mẹ̀kúnnù tọkùnrin yẹn ń gbèjà tí ó tún máa takò ẹlòmíì. Òun tó bá yẹ pé wọ́n ń ṣe mítìn àwọn akúṣẹ̀ ni, òun ló yẹ kí alága ìṣẹ́, òun ló yẹ kó tọ́ sí. Ìgbòho lè ra àtìrandérun ẹ̀ pàjẹ́. Ẹ wà máa gbọ́ lẹ́nu ẹ̀, Ìgbòho fi cash out, ó lè ní Ìgbòho ó fi tó Ìgbòho bá fẹ́ cash out. Ìgbòho was a billionaire kó tó bẹ̀rẹ̀ struggle. Àwọn èèyàn tó máa ń ṣe struggle, àwọn máa ń ṣe struggle, tó bá ti di billionaire, wọ́n á sá sẹ́yìn, wọn ò ní ṣe mọ́. But Ìgbòho was a billionaire kóhun tó gbé orí ẹ̀ lẹ́kọ̀ọ́ tó bẹ̀rẹ̀. Mo sì sọ láàárọ̀ yìí, mo ń lọ síbi kan láàárọ̀ yìí, mo ronú ronú ronú, mo wá ronú kan pé mi ìmọ̀gbà tí mo sọ̀rọ̀ jáde pé láyé láyé mi lè ṣe nǹkan tí Ìgbòho ṣe yẹn, kí n dẹ́ billionaire, kí n kọ́ru mansion tó kọ́ yẹn, kí n ní gbogbo àwọn tó ní l'account yẹn, kí n máa sọ pé mò ń jà fún lu mi, èmi náà mo wá lọ. Mo ní mò ń rò lọ́kàn mi wọ́n lè bá tó bá pa eventually nǹkan wà lẹ́ẹ̀mí ìmọ̀gbà tí mo sọ̀rọ̀ síta, tí mo sọ pé láéláé mi lè ṣerú ẹ̀ o. Àwọn èèyàn tó wà ní mọ́tò ní ó lè ṣe kí ni. Mo ṣẹ̀ wá ń la òǹgbà mi mọ̀ pé mo sọ̀rọ̀ síta tí mo rò, torí mò ń rò látijọ́ yìí pé irúfẹ́ wo lọmọkùnrin ní sí Yorùbá tó tó bẹ́ẹ̀ tààtò àwọn tó tún wá ń fi bí iṣu yẹn rí wọ́n kàn máa ń pa mí ni. Ìbínú Ọlọ́run tó ga náà kọ lẹ́tà sí. Èèyàn nífẹ̀ẹ́ ìlú ẹ̀ débi pé gbogbo ohun tó ní láyé ẹ̀ tó jọ́rọ̀, ó pátì sẹ́gbẹ̀ẹ́ kan, ó dẹ̀ lọ́wọ́ front láì tọrọ kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Èló la wá lè dà fún Ìgbòho tó lè dà bíi n tó lùsì láyé ẹ̀? Ìyá ẹ̀ nìkan tó lùsì 1 trillion rẹ̀ ní ìyá yẹn padà fún. Àbá àmọ́ tó mìn ni kí ọmọ lùsì òbí lára tàbí kó lùsì ìyá ẹ̀, pàápàá jùlọ ìyá ẹ̀ lára. Àmọ́ nǹkan tó túmọ̀ sí 1 billion, ká ní gbogbo Yorùbá dá 1 billion fún kó rọ́, ká tó wá sọ àwọn ẹ̀gbọ́n ẹ̀ méjì, ọ̀rẹ́ ẹ̀ kan àtẹ̀gbọ́n ẹ̀ kan tán pa, àáfàá tán pa, àtàdògàn tán pa. Then ká tó wá sọ gbogbo ohun ní ẹ̀ tí wọ́n destroy ìdílé. Èló ni Yorùbá wá lè kó fún tí Dúpẹ́ Onídìrí sọ́dọ̀ lè? Bàbá Bánjí Akíntóyè ní láti fi comfort zone ẹ̀ lẹ́ni Nàìjíríà, ó dọmọ Bẹ̀nẹ̀ òjijì nítorí wẹ́fíà Yorùbá. Èló là bá gbé fún bàbá yẹn tó sọ bàbá yẹn di bàbá dúdú ní bàkà tàbí lójú dúdú tàbí olè tàbí tí ò jalè tàbí tó yẹ tí Dúpẹ́ ń ṣe àtàwọn ọmọlẹ́yìn ẹ̀? Èló là bá fún bàbá yẹn tó tó ìfaradà tí bàbá yẹn ṣe? Ẹ mọ̀ túmọ̀ kéèyàn wà ní kéèyàn fi comfort zone ẹ̀ sílẹ̀ ni kàn gbé sínú mansion ní Bẹ̀nẹ̀, kò lè dàbí kó jẹ́nu ilé ara ẹ̀ ló wà tó lè pàṣẹ. Ẹ wá mọ iye ọdún tí bàbá yẹn ti lọ. Ó ní mo lọ dúró tọmọ mi until tán bá release ẹ̀. Bàbá yẹn dẹ̀ dúró lóòótọ́ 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 tá a rí dé ní ó sì wà lórí ibẹ̀ at his age, with his pedigree, pẹ̀lú gbogbo achievement bàbá yẹn. Ẹlòmíì ti sọ̀rọ̀ sí ẹlòmíì tó oríṣiríṣi. Ṣé bàbá yẹn kọ́ máa dá 1 1 million fún lóṣù, ṣé kò merit ẹ̀ ni? Àwa criminalize àwọn méjèèjì, àwọn èèyàn stigmatize wọn as a criminal torí pé nǹkan sọ yẹn àwọ̀ ready. Ó tẹ́ wa lọ́rùn bí Fúlàní ṣe ń pa kúkúrú tó ń pa gúngùn. We are okay, we are contented with that. Àwọn ọmọ Ìbàràpá wọ́n cherish Ìgbòho dọ̀la Torí wọ́n mọ rírì tó ṣe fáwọn. Àwọn Ìbàràpá mọ rírì tó ṣe fáwọn. Could you believe pé àtúnṣe rí tó tún sì pè nínú wọn láìpẹ́ yìí pé wàá gbà wá Ìgbòho? Tó náà Fúlàní ò fẹ́ fi Ìbàràpá yẹn sílẹ̀. Everybody ló ti ń pariwo sí pé you don't belong to us, we are not, you are not part of us in Nigeria. Àṣírí àwọn Fúlàní yẹn padà tún sí ojú tí ojú everybody ti ń là, everybody ti ń rò tọrọ pé Fúlàní, they are totally alien tí wọ́n wá ń pa wá lóko Nàìjíríà. Ìran wọn dẹ̀ ló jẹ́ olórí Nàìjíríà jù, ìlú onílùú tí kìí ṣe ìlú wọn. Ìran wọn ló jẹ́ president jù Nàìjíríà yìí, ìran Fúlàní ni. Wọ́n ti bà ayé wọn jẹ́ nílẹ̀ Haúsá, wọ́n ti gba gbogbo ohun ní wọn lọ́wọ́ wọn, wọ́n ti conquer wọn already. Gbogbo tó tọ́ sáwúsá, Fúlàní ló ń gbà. Wọ́n wá fẹ́ ṣerú ẹ̀ fún wa náà bí adẹ̀ ń wò. Àwa rẹ́ nìkan tó ṣàyà gbàǹgbà bó kọ̀ọ̀rọ̀ ké tọmọdé tàgbà tolórí tẹlẹmù ká kú síbẹ̀ pé sẹ́ ọgbẹ́ni gbogbo tá a máa fi gbé ẹ sókè la máa fi gbé ẹ sókè, a máa dúró tí ẹ pa ni. Ọ̀tẹ̀ lọ́pọ̀lọpọ̀ ń dì àtìláwí lọ́hùn jíjà àgbà wèrè ara wọn tún kọ̀ dídí tí wọ́n tún pè léhoro. I couldn't imagine. Ehere ehere àtẹnuga nation àtẹnuga kìíní kan. I wouldn't know how sensible they are. Kò sí làákàyè kankan lórí wọn rárá. Àwọn àtàwọn dry kò sí yàtọ̀, ọpọlọ wọn ti jọ dry papọ̀. Àwọn ọmọ Yorùbá, wọ́n mọ̀ pé Kakanfò, wọ́n mọ̀ pé wà lára, wọ́n mọ̀ pé wà lé. Wọ́n pè rí pé Ìbà Gani wá gbà wá, mí tí gbọ́rí lẹ́ni wẹ̀ àfigbowó wá gbà wá. Èyí tí mò ń sọ yìí, mo rí kí n tó wí o, ẹ gbọ́rọ̀ lẹ́nu.
Orúkọ mi ni Bùkọ́lá Fáròǹbí.
Ìlú wo lẹ̀ ń ṣojú?
Ìlú Ẹ̀rìtì.
Ìlú Ẹ̀rìtì.
Bẹ́ẹ̀ni.
A bá yín lálejò lórí ìpàdé yìí, kí ló dálé?
Ìpàdé onímàálù wa o.
Àwọn wo onímàálù?
Àwọn Fúlàní tó ń dẹran.
Ọ̀rọ̀ Fúlàní tó ń dẹran. Ṣé ti báwọn oníkọlù rí ni?
Gan-an rẹpẹtẹ pàápàá.
Ẹ ṣàlàyé.
Láti ìyá tó kọjá yìí, ọdún ìyá ṣe ń lò lọ yé ìyá ìparí ẹ̀. Wọ́n fọ́ ọmọ mi nígi lórí. Mo rí wọ́n fọ́ ligi lórí lóko. Àwọn tí mo rí lọ́wọ́ ṣíàmánu wa, wọ́n tún fọ́ ligi lórí. Gbogbo rẹ̀ wá dé ẹ̀jẹ̀, wọ́n rú ẹ̀jẹ̀ lọ police station. Àwọn ọlọ́pàá wọn ò rí kankan ṣe sí fún wa.
Kí wàá lẹ fẹ́ kí ìjọba ṣe?
Kí wọ́n á dẹ̀ ń bẹ̀jọba sí ni pé a ò fò ní màálù nílùú yìí, nítorí bí la ti ń ṣiṣẹ́ ire èso, ohun èso, ohun ewé, ewédú, ẹ̀fọ́, gààrí, pákí, ibi là ń gbìn, là ń ṣe gbogbo ẹ̀ tá a ti ń kó jáde. A ò fò ní màálù kankan níbí mọ́, nítorí wọ́n bá ba bí jẹ́, wọ́n á kó màálù wọn padà lọ síbi wọ́n ti wá. Tó bá tún wá tàsìkò tó òun bá tún dà, ó tún gbẹ fún wọn, wọn á tún máa bọ̀ lìbọ̀kọ́ ń bí. A ò dẹ̀ fẹ́ wọn lìbọ̀kọ́ mọ́ o, nítorí àwa ò lè ṣe wàhálà. Òun la ṣe sọ fún àwọn ọmọ wa yìí pé kán má bá lẹ́ràn kankan jà, ṣùgbọ́n ó ti dojú rẹ̀ báyìí o. Kán dúró láyé wọn, kẹlẹ́ran dúró láyé tirẹ̀. Ibì kan ní ẹran wọn ti ń jẹun láti jọ́njọ́ yìí o. Ìyẹn ti kẹ́ràn lọ láti inú oṣù karùn-ún o. Ibì kan ló ń jẹun o, ibẹ̀ náà nìkan dúró sí o. Kọ́ má dẹ̀ wà sílùú Ẹ̀rìtì mọ́, ọ́n ń dà wá láàmú, ń ní wá lára. Ìṣàbà súré láti nókò dábílé. Kí ló dé? Torí ká máa jalè la ṣe tẹ̀dí mọ́lẹ̀ o. Àmọ́ gbòòrò fẹ̀jú sí o, torí ká máa jalè ni o. Àwọn ọmọ wa dẹ̀ wà lìgboro, owó kan la fi ń tọ́jú wọn. Á dẹ̀ lè wà báyìí. Ẹni ètò ìdádúró kọ́pọ̀ òun la dádúró, ṣó máa ṣẹlẹ̀ yà? Kàn jẹ́ ká gbádùn oko ire wa o. A ò la bá wọn lílọ Haúsá o, a la bá wọn ní Kaduna o. Kàn fi àdúgbò wa lẹ̀ fún wa, ó tó gẹ́ báyìí o, torí àwọn ò fẹ́ ja o.
Orúkọ yín láfikún mà.
Orúkọ mi ni Bùkọ́lá Fáròǹbí.
Ẹ ṣeun gan.
Lábílẹ̀ Ẹ̀rìtì o.
Kí lorúkọ yín sà?
Abíọ́dún Adékúnlé.
Mi ò gbọ́.
Àdìsá Adékúnlé.
Àdìsá Adékúnlé. Ìlú wo la wà yìí?
Ẹ̀rìtì.
Ẹ̀rìtì nípínlẹ̀ wo?
Nípínlẹ̀ Ogun State.
Ogun State. Níbo la wà báyìí báyìí báyìí?
Ẹ̀rìtì la wà.
Kí là ń ṣe ní àgbàgede yìí?
À ń ṣèpàdé onímàálù.
Àwọn náà ń pè lónímàálù.
Àwọn Fúlàní.
Ṣáwọn darandaran àbí darandaran?
Darandaran.
Ẹ fìrí Fúlàní wo lẹ ti rí rí sà?
À ń pitú ládùúgbò wa ń bí o.
Bí báwo?
Gbogbo wàhálà tá ń kó wa sí yẹn, a ò gbà tá a máa gbọ́njú, gbogbo wàhálà yẹn ò ṣẹlẹ̀ pẹ̀lú wa. Táwọn bàbá wa gan tọ́wọ́ rí rẹ̀, ṣùgbọ́n gbà tá a lè ti bẹ̀rẹ̀ yìí, kò sí ìgbádùn kankan fún gbogbo wa. Torí nǹkan tó bá ti kan ẹnìkan, ó ti kan gbogbo wa náà nìyẹn. Ṣùgbọ́n láti ìmúṣẹ láti ọba tó gba àdúgbò yìí, a ò ní ìrọ̀rùn wọn kankan rárá. Wọ́n ń yọ wa lẹ́nu ni ní gbogbo àdúgbò wa bí.
Ẹ dárúkọ pé láti Ọ̀bà.
Bẹ́ẹ̀.
Ìgbà táwa náà dẹ̀ ń bọ̀, a rí i pé ìrìn àjò Ọ̀bà yẹn síbí báyìí ó dàbí Ṣàpọ̀n sí Ìtòkú.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Ǹjẹ́ a rí láti Ọ̀bà yẹn bíi ẹnìkan tó dàbí alágbára tó ń fún wọn láǹfààní?
Àwa àìsàn alágbára kankan, ṣùgbọ́n jẹkújẹ àwọn ará wa mú yẹn tó ń fa nǹkan yẹn, ṣùgbọ́n a lè ti yọ fóun sí ibi kan ṣo nísìnyí. Ọlọ́gbọ́n kan ṣo lè gbóhùn ṣe kinní kan láàrin wèrè mẹ́fà. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé àfi kíjọba kó gbà wá ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, torí nǹkan tó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, kí lẹ fẹ́ kí ìjọba ṣe?
Kíjọba ràn wá lọ́wọ́, kán ràn wá lọ́wọ́ ni.
Lẹ́yìn ìjọba, àwọn olè tún rò pé lágbàáyé pé wọ́n tún lè ran agbègbè yìí lọ́wọ́?
Gbogbo èèyàn wa tó wà ní ìdálẹ́ dédé kan bá wa jíròrò nípa ọ̀rọ̀ àdúgbò kí ó kó rọrùn fún gbogbo àwa táwa bẹ̀rẹ̀, torí ilé làbọ̀ ìsìn ará oko.
Ǹjẹ́ a rí iná ládùúgbò yìí?
Iná ti sì bí oṣù.
Omi ńkọ́?
A ò ná mi o.
Iléèwé ńkọ́?
Ilé ìwé wà ládùúgbò wa ń bí.
Iléèwé wà. Orúkọ yín lẹ́ẹ̀kan sí sà?
Abíọ́dún Àdìsá Adékúnlé.
Àdìsá Adékúnlé. Iṣẹ́ wo lẹ̀ ń ṣe gangan?
Iṣẹ́ àgbẹ̀ ni mò ń ṣe o.
Ègìn àwọn nǹkan wo lẹ̀ ń gbìn?
Gbogbo à ń gbin ewédú, à dẹ̀ ń gbin ẹ̀fọ́, à ń gbin ata, à ń gbin ráìsì.
Ọ̀nà yìí mo rí i pé ó dàbí ẹni pé ó mọ́lẹ̀ dé Ọbádá lọ́hùn.
Iná gárígádá ló wà bẹ́ẹ̀ o, àwa la fúnra la ń ṣàtúnṣe nǹkan wa o.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe lórí ọ̀nà?
A ò tẹ́ ìrìnà lọ́wọ́ ìjọba kankan bí wọ́n dẹ̀ ń pè wá, dẹ̀ ń dá sí ọ̀rọ̀ wọn.
Tó ẹ ṣé gan.
Kán tọ̀nà wa ṣe.
Okay, sir.
Tọ̀nà bá dá, àwọn nǹkan tá à ń gbé jáde táwa náà ń ṣe ń bí àyà máa jáde gbangba, anybody máa máa rí lọ́fẹ̀ẹ́ lófo.
All right, sir. Ẹ ṣé gan sir. Kí lorúkọ yín sà?
Z A Ṣàánú. Z A
A Ṣàánú. Ẹ ti lo ọdún mélòó láyé sà?
Ah, mo ṣe wòye torí àwọn bàbá wa ò kàwé. Wọ́n ṣàṣàkíyèsí pé ọmọ 1938 ni mo jẹ́.
Títí dọdún yìí.
Títí dọdún yìí.
Ìlú wo la wà yìí sà?
Ẹ̀rìtì ní.
Nípínlẹ̀ wo?
Ìpínlẹ̀ Ògùn.
Kí ló fa ìjókòó yìí tá a ti bá yín sà?
Torí àwọn Fúlàní darandaran ni. Wọ́n ti sún wa kan ògiri báyìí. A ò dẹ̀ lè faradà mọ́. Torí mo tó ń ṣe fún wa lọ́dọọdún kò dáa. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi ò dẹ̀ gbin ewébẹ̀ mọ́. Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà ni mò ń gbìn. Ṣùgbọ́n ní ọdún tó kọjá yìí, tí màá débi oko mi, àwọn darandaran ń ti àgbagbà ṣubú fún àwọn màlúù tó ń jẹ ewé àgbagbà tèso tèso. Tí mo kàn larun ṣá pé àà, ẹ̀yin ọmọ kéékèèké yìí, ta nínú ẹran wọn ọ̀gá wọn? Mo ní ọ̀gá yín sì máa ṣọ́ọ̀tì o, torí ohun tèmi fi ń jẹun rèé o. Ìjọba kì í, wọn ò ní àlàwáàsì kan lọ́dọ̀ ìjọba pé bóyá mò ń lágbá sálárì o. Iṣẹ́ tí mo fi ń jẹun rèé o. Òun náà ni mo dẹ̀ fi tọ́ àwọn ọmọ mi. Òun lẹ́yìn wá bàjẹ́ yìí o. Ìwọ náà tó dẹ̀ jẹ́ darandaran, ṣé ohun tí òun fẹ́ràn ṣe ìdá oní kò dáa? Mo ní ìwọ pàápàá wà ṣọ́ọ̀tì. Mo má dà sápá òsì, èmi náà ní ọ̀pá gbòǹgbò lọ́wọ́ ọ̀tún, bóyá fẹ́ lagi mọ́ mi lórí.
Ǹjẹ́ ẹ ti bẹ àwọn ọlọ́pàá lọ́wọ́ ẹ̀ lórí ọ̀rọ̀ ibi?
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti rán àwọn ọmọdé jáde tán àtàwọn obìnrin tá a ṣáta mọ́tò tán lọ sọ́dọ̀ ọba, wọ́n lọ Eléwéran, wọ́n lọ sí Ọbáfẹ́mi Owódé local government police station, tó jẹ́ pé iṣẹ́ àwọn ọlọ́pàá iṣẹ́ ń sọ pé kàwa náà kálajà fúnra wa.
Ṣé lóòótọ́ ni pé àwọn ọlọ́pàá máa ń gbè lẹ́yìn àwọn darandaran yìí?
Báwọn bí àwọn lówó jù wá lọ, Wọ́n bá ti ta ẹran bíi méjì, wọn kọ̀ láti kówó ẹran méjì fọlọ́pàá. Ibẹ̀ ọlọ́pàá bá gbé dẹ̀ ti rówó, ibẹ̀ lábẹ́ gé.
Ọdún wo náà ti kọlu oko yín àtàgbègbè yìí kẹ́yìn sà?
Ọdọọdún náà ń kọlu oko tèmi. Ìgbà tí mo sì ń gbé ewédú, wọ́n á jẹ ewédú. Tá a bá lọ oko pé a la fẹ́ ewédú pé lọ jà kọ̀la, tí n bá la gé ẹ̀gbá pé màmá nà àwọn ọmọdé tó ń da ẹran, ìyàwó mi á pé má nà wọ́n o, má nà wọ́n, òun ò lè kó wàhálà o.
Kí wàá lẹ fẹ́ kíjọba ṣe?
Kíjọba sábà wá kìlọ̀ fún wọn torí ráńdà lílé wọn kọ́ má dẹ̀ wá sádùúgbò yìí. Wọ́n ti tẹ gbogbo ilẹ̀ wa, ó ti rọ́ ilẹ̀ wa, ò dẹ̀ bá rè mú mọ́.
Ọ̀nà tó wá láti Alágàdá síwájú sí Ọ̀bà síbí báyìí, ọdún wo náà ti bá yín da ọ̀nà yìí kẹ́yìn, bí pé bí wọ́n ti bá yín wọ̀?
Lọ́jọ́ gọ́fúnà Ọ̀ṣọ́bà.
Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà.
Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà ni wọ́n ti ṣe ọ̀nà.
Ǹjẹ́ a rí iná àbomi ní ìlú yìí? Iná.
Iná kò sí náà, àfìgbà tí àwọn òyìnbó ṣe sólà dé.
Omi ńkọ́?
Kò sómi.
A gbọ́ pé lóòótọ́ ni pé Ẹ̀rìtì ìlú Abẹ́òkúta ló wà.
Bẹ́ẹ̀ni.
Gómìnà wa dẹ̀ ní Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ni.
Bẹ́ẹ̀ni, a mọ̀.
Kí lẹ fẹ́ kó ṣe fún àwọn ọlọ́pàá tó wà lágbègbè yìí tí wọ́n ń gbè lẹ́yìn àwọn Fúlàní yìí?
Ẹ kó bá wa kìlọ̀ fún wọn kí àwọn ọlọ́pàá kan má dẹ̀ gbàbọ̀ di Fúlàní. Àwọn ọlọ́pàá wa, owó náà mọ̀, wọ́n bá ti rówó bí ẹni ọba oko rẹ̀ jẹ́ dẹ̀ ń ké yànyàn ní sùúrù àṣẹ́tù yín ẹ̀yàn náà máa sọ fún wa.
Láfikún sà, níparí.
Lè parí, a ò tẹ̀dẹ̀fẹ̀ darandaran, wọ́n ti tẹ̀lé ọ̀dọ̀ wa bàjẹ́. Ní ìdáyé èsì, àpò 3.5 ni mò ń wọ́n gààrí, tí mò ń wọ́n gààrí kúnlé báyìí tí mo rà ń tẹ̀ jẹ.
Ẹ ṣeun gan.
Ṣùgbọ́n lọ́dún yìí, gààrí tí mò ń wọ̀n jọ̀dìmọ́lẹ̀ ó ti di 2,000 báyìí.
All right, sir.
Ládùúgbò yìí, jọ̀dìmọ́lẹ̀ gààrí ti di 2,000 lábúlé ko.
Ẹ ṣeun gan sà.
Gbogbo pákí wa náà.
Ashimi Imran lórúkọ tèmi.
Mi ò gbórúkọ yẹn sà.
Ashimi Imran.
Imran. Ìlú wo la wà yìí sà?
Ìlú Ẹ̀rìtì la wà yìí.
Nípínlẹ̀ wo?
Ìpínlẹ̀ Ògùn.
Abáyín lálejò arípẹ́ wà lórí ìpàdé kan, lórí ìjókòó kan, kí ló fà á?
Ìpàdé pàtàkì lórí àwọn Fúlàní darandaran tó ń dà wá láàmú ládùúgbò yìí.
Ẹ yànnàná àwọn wo náà ń pè ní Fúlàní.
Àwọn darandaran tó di darandaran.
Ṣé ẹ ti bá wọn ní kọlù rí ni?
Àrẹpẹtẹ.
Wọ́n kọlù yín?
Bẹ́ẹ̀ni.
Níbo náà ti kọlù yín, lára bo?
Lórí mi.
Ẹ ṣí kárì.
Apá ilẹ̀ ń wò.
Ọdún wo nìyẹn sà?
Ọdún ìyá wa nínú ẹ̀ nù.
Kí ló lẹ́ ṣe?
Mo bá wọn lóko lóru ní nǹkan bí ọwọ́ aago 7:30. Wọn ni mo wá ń lé ọmọ Haúsá yẹn. Bó ṣe dúró báyìí, mo wá ní, ṣé o fẹ́ lù mí ni? Ó wá ní kí n máa bọ̀. Mo tẹ̀ rò pé òun hálẹ̀ mọ́ mi ni. Mo kàn gbọ́ tó là mí sọ́ńdà lórí ni. A dẹ̀ lọ sí police station lọ́ba.
Pẹ̀lú ẹ̀jẹ̀ lórí?
Pẹ̀lú ẹ̀jẹ̀ lórí.
Nígbà tí ẹ dé police station lọ́ba, kí ló ṣẹlẹ̀?
Àdábà ti gbọ́rọ̀ dọ́dọ̀ wọn, settlement náà ló dẹ̀ kú.
Ṣé Ọ̀gá wọn police station yẹn, ṣọ́mọ Haúsá ni?
Wọ́n pe àwọn ọ̀gá wọn. Haúsá kọ́ o, ọmọ area Ṣàgámù ni.
Ọmọ bo ni? Ọmọ Yorùbá? Ó dẹ̀ ń sọ Yorùbá lẹ́nu?
Òun sọ, àjọ ń sọ.
Ó mà ṣe o. Kí wá ló fa ìjókòó ìkọ̀kọ̀ pé kí lẹ fẹ́ gangan lọ́wọ́ ìjọba?
Òun fà jókòó yìí gangan ni wípé ó ti sú wa. A dẹ̀ fẹ́ fi máa tẹ ní gbogbo àgbègbè, a fẹ́ rí màálù ká má ṣe àsọ pé Fúlàní. A fẹ́ rí ẹnìkan wọn mọ́. Fígbà wọn máa wọ bí ní around 2007, òun ni à ń ṣe Fàdámà wà nù bí báyìí tí ó fi di pé ọ̀hún náà wá. Bóyá àwọn people ẹ̀ náà ló kó wa, ò lè sọ. But àkọ́kọ́ yarí ń gbà yẹn. But àwọn Fàdámà ló wá bá a sọ̀rọ̀ yìí pé àwọn náà àgbẹ̀ ni wọ́n, àwa náà àgbẹ̀ ni wá, pé ká fún wọn ní space ibi tí wọ́n lè máa jẹun lásìkò yẹn. But time yẹn wọ́n máa ń gba yìí pé ká bá sọ pé báyìí nìkan lọ, bẹ́ẹ̀ náà máa ń lọ. So but nísìn àwọn tẹ wàá fààyè kankan lẹ̀ mọ́ débi pé ohun tán wá kó wá ń bí sìn yàtọ̀ sí yẹn, wọ́n ti wá ba ilẹ̀ yẹn jẹ́. Ilẹ̀ tán bá ti má ṣì báyìí, ó máa bàjẹ́ ni. Kódà tẹ bá sì débi tán rìn ní last year pẹ̀lú omi tó kùn yìí, ó ti le bí àpáta. Ilẹ̀ tí wàá ń bí kẹ́ ní clay ni, clay ni, amọ̀ ni, amọ̀ white. So tán bá ti tẹ̀ anything ká gbìn sí kò ṣiṣẹ́ mọ́. Gbogbo tá a bá gbìn sí kò wúlò.
Ìyẹn gan la fi wá wò wípé wọ́n ti ń pa wá lára pé lájọṣe wọn, a ò fẹ́ wọn mọ́.
Nítẹ̀síwájú, nígbà tá à ń bọ̀ lọ́nà, tá a fi ọ̀bà sílẹ̀, tá a wà ní ìyànà tó lọ síbi tán ní Lísàbí wọlé sí yẹn, ará àwọn signboard kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, kí ló fa signboard?
Ìjókòó yìí náà ló decide láti dábàá yìí pé ká ṣe signboard yẹn fún wọn ní fún wọn, torí pé irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí. Tán bá kàn máa wọlé, wọ́n kàn máa wọlé dé náà ni. A ò dẹ̀ fẹ́ wọn mọ́, àwa lọ rí signboard. Kódà àti announcement nínú OGTV àbí nínú OGBC àti Fresh, tẹ́ bá débẹ̀ enquiry ẹ̀ mọ́ àti ṣe. So a dẹ̀ ti kọ lẹ́tà fún àwọn gangan, àwọn Miyetti Allah Association ní Randa lọ́yọ̀, á ti sá, ó ti fún wọn níwèé, wọ́n dẹ̀ sign yẹn. So.
Lẹ́yìn ìgbà tí ẹ bá ti dé station, ǹjẹ́ a rí nínú record pé bóyá ẹ̀yin tẹ́ ẹ lọ report náà tún tì mọ́lé?
Ah, kódà ó ṣẹlẹ̀ sí bàbá mi níbi kápó kéré jù nsìn ká níbi 20 years ago, tí wọ́n jẹ oko wa ní ẹ̀yìn fàgbàǹbẹ̀ yẹn, wọ́n ti daddy wa náà mọ́lé lórí pọ́n jẹ oko wa.
Lẹ́yìn tí daddy tán tì mọ́lé, àwọn tá a tún wà níbí báyìí, ǹjẹ́ a rẹ́yìn kankan rí?
Àdáadáa, irú ẹ̀ wà dáadáa. Kódà ẹ̀ táyé ọkùnrin tó jókòó yìí pẹ̀lú nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni pé òun á sọ yìí pé ká mú ẹran wọn tàbí ká mú àwọn ọmọ tó ń dà. Nígbà tí wọ́n wá mú ọmọ kan, èmi ń bọ̀ láti Abẹ́òkúta ń jọ ẹni, mo wá rí wọn ní police station. Kí ló ń ṣẹlẹ̀ náà? Wá sọ yìí pé àwọn mú ọmọ yẹn, ọmọ yẹn wá pretend bẹ́ẹ̀ ni pé wọ́n ti lù ṣe léṣe. Meanwhile, lábúlé ń bí wọ́n ti ṣòfin yìí pé wọ́n gbọ́dọ̀ lu ọmọ onímàálù kankan. Ọ̀gbẹ́ni yẹn ó lè ní pé ká mú ẹran ká wá so mọ́lẹ̀. Mo ní ṣé mi ni màmá lé màálù mú káàkiri? Ìyẹn ọlọ́pàá yẹn. So ọmọ tó ń mú yẹn wá ṣe bẹ́ẹ̀ ní ti kú. Wọ́n wá sọ yìí pé kán gbé lọ sí police station, ẹ lọ sí center tó ti yé yín sìn. Àwọn kan ń lọ treat ẹ̀ ń bẹ̀. Ẹni tún wà ní ibi wọ́n ti yẹn mọ́lé pé wọ́n ti lu yàn pa. Àwọn oríṣiríṣi ìkojú tá à ń kojú nìyẹn. Ọ̀ràn lọ́ àmọ́ yìí pé jákèjádò àgbáyé ni ọ̀rọ̀ tá à ń sọ yìí máa lọ. Gbogbo àwọn tó wá jẹ́ pé àwọn náà ló máa ń dìde àánú fún irú àwọn nǹkan báyìí, kán ṣàánú àwa náà ládùúgbò yìí lórí ọ̀nà yìí àti bọ́wọn ẹlẹ́ran yìí ò ṣe ní wá dà wá láàmú mọ́. Ó ti di pé tá a bá ní iṣẹ́ nóko, àfi ká tún lọ jókòó tì bá òru gan, wọ́n tún lọ lé àwọn ẹran, torí tí wọ́n bá ṣàdéhùn pẹ̀lú wa yìí pé ọ̀nì jẹ́ko lóru tó bá.
A gbọ́ nínú ìtàn wípé láyé ọjọ́un, bí Fúlàní bá ń dẹran tó báyàn lóko, ó máa ń tọrọ omi ni. Ǹjẹ́ a rómi mu ọ̀ fáwọn ẹran wa táwọn bàbá wa dẹ̀ máa fún wọn? Kí la lè sọ pé ó fà á tí wọ́n fi wá di darandaran báyìí?
Ẹ jẹ́ rí àdúgbò wa yìí gangan, focus wọn during the dry season, àsìkò ẹ̀rùn, tó máa ń rí oúnjẹ jẹ, tó dẹ̀ máa ń mu omi. Kódà títí kan omi tá à ń mu lábúlé ló jẹ́ pé wọ́n ti bàjẹ́ tó bá ti dẹran wọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa ń ṣe excuse, but nísìnyí wọn ò tẹ wá excuse anybody mọ́. Kódà tí wọ́n bá tún jẹ nǹkan sìn, àwọn tó jọ̀gá wọn, tẹ́ bá pè wọ́n yípo wọ́n jẹ nǹkan báyìí, odindi ọ̀sẹ̀ kan lè máa wà. Tí wọ́n bá dẹ̀ dé, tẹ́ bá ní kán san ₦1, wọ́n lè sọ pé wọ́n lè sọ ju 5 kọ́bọ̀ lọ. 5 kọ́bọ̀ yẹn náà wọ́n ò ní san lẹ́sẹ̀kẹsẹ̀. So wọ́n wá ń lo method fún wa débi wípé ìtàn ti jẹ ní last year, tán bá máa dé lọ́dún ní, à ń ṣẹ̀ṣẹ̀ wá san owó yẹn. Àwa sọ fún ará àdúgbò pa àwọn ti lọ sanwó lẹ́rìtì. Àwọn yẹn máa wá sọ yìí pé àwa la ń gbowó lọ́wọ́ wọn tá a fi ń jẹ́ kán wọ àdúgbò. But now ẹ̀rùn ti kò, gbogbo wa ti mọ̀ yìí pé a ò fẹ́ wọn mọ́. Ṣèbí ìgbà wọn wọlé náà sà ń gbowó lọ́wọ́ wọn. Ìtàn ti jẹ́ ńlá sí ẹ̀, wọn ò gbowó lọ́wọ́ wọn mọ́, kán sá máa wà lọ́dún níwájú mi.
Tí n bá rántí dáadáa, ẹni wọ́n kọlù yín rí.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni ẹ ṣe wá ṣe ìtọ́jú, àti pé ṣé wọ́n tiẹ̀ dìde tì yín, àwọn tó jẹ́ bí bàbá fún wọn?
Bẹ́ẹ̀ ni, bó ṣe ṣẹlẹ̀ ǹjọ́ ẹ̀ ni wípé nígbà tó ti di pé ó ní wound, tó ti di ẹlẹ́jẹ̀, tá a ti lọ́njọ́ yẹn tán ti ya gbogbo ẹ̀, sọ wá ránṣẹ́ sí àwọn ọ̀gá wọn. Àwọn ọ̀gá wọn yẹn náà kẹ̀, wọ́n ń pera wọn mọ́ra ni. Àwọn ló wá pe ẹni jẹ́ pé ọmọọṣẹ́ ẹ̀ ló attack mi yẹn, àwọn ló wá pè wá. Àwa wà ní police station. Wọ́n wá sọ pé ẹ kí ni màá gba nǹkan kan bẹ́ẹ̀. Mo ní ẹ̀wẹ̀, èmi ò gba nǹkan kan lọ́wọ́ yín o. Wọ́n wá sọ yìí pé àpé mò ń bínú ni, ó ṣojú bàbá wa yìí gan pàápàá pé mò ń bínú ni nǹkan kan bẹ́ẹ̀. Mo rò pé ẹ lọ san 150,000 pẹ̀lú kómi tẹ́ ẹ bàjẹ́ àti kínní. Àwọn náà ló tún rárá lọ́wọ́ ara wọn. Wọ́n tànà wọn san 50,000. Inú 50,000 yẹn náà, mo san owó tí mo fi treat àbí 15,000. Àwọn ọlọ́pàá náà, mo fún wọn náà ní ibẹ̀. Àwọn èèyàn mi náà ta tún níjọ ń lọ tájọ ń bọ̀ bá ṣe ṣàṣe fi case yẹn lẹ̀ nìyẹn ṣá.
Láfikún, orúkọ yín, ipò yín, ìlú wo la wà yìí?
Hashim Imran lórúkọ tèmi, ìlú Ẹ̀rìtì láwà. Ipò tèmi inú ẹ̀ ni tó jẹ́ aṣojú fún àwọn ẹgbẹ́ tó ń jókòó lórí ọ̀rọ̀ onímàálù.
Àmọ̀ràn yín fún àwọn ọ̀dọ́ yín nílùú yìí sáwọn Fúlàní.
Àmọ̀ràn mi ni wípé ká jọ ká má torí wọn a fẹ́ jẹ, ká má ba ọ̀la wa jẹ́. Àkọ́ ni pé lágbára Ọlọ́run ò ní wá mọ́. So a dẹ̀ ti sọ fún àwọn èèyàn yìí pé tán bá pàpà wà, a ò fẹ́ pé kẹ́nìkankan bá wọn jà, nítorí pé tán bá ti bá wọn jà tàbí wọ́n ṣá ìran wọn, ìyẹn náà máa ń rí tìràn mọ́. So and from there, ìgbésẹ̀ tó bá tún kàn, but àwọn ìjọba àti ń gbé ìgbésẹ̀ díẹ̀ àti petition àti gbogbo ẹ̀ débi pé a ò ṣàfihàn ọmọ ládùúgbò yìí kọ́ máa wá dà wá láàmú.
Lórí ìjókòó tẹ́ tí ń jókòó yìí, àwọn wo náà tẹ̀ ti nawọ́ sí yín rí?
Ah, Ọlọ́run bá a ṣe dáadáa fún àwọn bàbá wa. Ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ wú wa lórí wípé kínní ìwọ̀sí ló jẹ́, òun ni bàbá wa Sakios Ṣàánú, ìyẹn bàbá wa tó jókòó yẹn. Wọ́n ti fún wa lówó tó lé ní 30,000. So ọtún ti rí náà àwọn èèyàn náà, àwọn tó ra oko lọ́nà bí, àwọn tó fún wa 50,000. Irú olórí ọ̀dọ́ wa ń bí náà, àwọn náà ti fún wa lówó lórí àwọn ìgbésẹ̀ yìí. Tó tún àtúntì ń pe àwọn èèyàn náà yìí pé kán ràn wá lọ́wọ́, nítorí pé òun lé àwọn èèyàn sẹ́yìn láti bá wọn sọ̀rọ̀ ni pé wọ́n ní tán bá ti ta màálù kan, a ò lè bá wọn ṣe case. So ọ̀pọ̀lọpọ̀ gan ó mọ̀ ń yẹ kó sọ, àmọ́ nítorí pé ó ti mọ̀ pé kò sówó, olólùkálùkù ṣe máa ń wọ́n ti wá keep quiet.
Láti ọ̀nà ọba sí Ẹ̀rìtì yìí, ǹjẹ́ a ní ẹnìkan tó lágbára tọ́lọ́run kẹ́ tó dàbí ẹni tó ń fún àwọn Fúlàní nílẹ̀ pé ẹ wá gbalẹ̀ kẹ́ ẹ máa jókòó sí?
Rárá, kò ì sí láti bí sọ́bà, but alágàdá sí kinní lọ́hùn yẹn, wọ́n ti talẹ̀ fún wọn ní gbogbo ẹ̀yìn ọba. Bá ṣe ń bọ̀ yẹn, ẹ̀rí pé gbàdé máìlì 8, ilẹ̀ tó wà lọ́wọ́ ọ̀tún lọ sí etídò yẹn, ó ti di gà wọn, wọ́n ti tà fún wọn.
Ta lẹni tó tà fún wọn?
Máà tí mo mọ̀ tó ní ìgbà yẹn, máà tó wá ṣe caretaker chairman ńgbà kí wọ́n tẹ̀sí ń pọ̀ gbẹ̀ni yẹn, àsálù ọ̀la onímọ̀mọ̀ nílẹ̀ yẹn gbà yẹn, wọ́n ti fence ẹ̀ báyìí ńgbà yẹn, but àwọn Fúlàní yẹn ló dẹ̀ ń lò ó sí ìṣá. But gbogbo area alágàdá mọ́bà yẹn, wọ́n ti talẹ̀ fún wọn, but lọ́dọ̀ wa ń bí àìtí rẹ̀ ní talẹ̀ fún wọn.
Bí ìgbà tó ṣe pé Yorùbá tó nílẹ̀ tó jẹ́ ọmọ ìlú tí ó forí dé ìlú yìí, ó wá gba ilẹ̀ gẹ́gẹ́ bí heritage àwọn parent ẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní tà fáwọn Fúlàní tán wá di dáràn láràn báyìí, àbí?
lù ú Yẹn ti jẹ́ kán wà ní ẹ̀bá wa, nítorí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán bá ti lọ bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ inú ẹ̀rùn báyìí, ó dẹ̀ dìgbà tó bá nínú òjò, ó dìgbà tó bá dé. But ní ìsìn wọn ò kúrò láàrán dì í mọ́. Wọ́n ti ṣẹlẹ̀ láti Kájọlà lọ sọ́bà wá sí Òkè Ṣọlá Kẹ́ńsìn, ojoojúmọ́ la máa ń pàdé wọn lọ́nà ńbẹ̀.
Okay, sir.
Wọn ò kó ńbẹ̀ mọ́, ó jẹ́ pé wọ́n ti ní ilẹ̀ kan ládùúgbò yẹn.
Kíjọba wá ṣe kí ni báyìí?
Kọ́ ìjọba sàtẹ̀ bá wa dá sí, kán bá wa dá wọn dúró pé kán bá wa dá wa láàmú bí báyìí mọ́.
Ní ìparí lẹ́ẹ̀kan sí i, torí mo ti béèrè orúkọ ẹ̀ bọ̀, mo ti fẹ́ kẹ́ tún dárúkọ yín sà.
Hashim Imran lórúkọ tèmi, aṣojú fún àwọn ìjókòó onímàálù tá à ń ṣe lọ́wọ́ yìí.
Ọlọ́run á fún wa ṣe.
Àmín.
Sir.
Mr. Olúṣèyí Ọlátòmí.
Mr. Olúṣèyẹ Ọlátòmí.
Ọlátòmí.
Iṣẹ́ wo lẹ yàn láàyò?
Iṣẹ́ àgbẹ̀.
Àwọn nǹkan bíi kí lẹ̀ ń gbìn ní?
À ń gbé pákí, a dẹ̀ ń gbé ewédú, a dẹ̀ ń gbé ẹ̀fọ́.
Ṣé ìlú yìí náà bí yín sí ni?
Bẹ́ẹ̀ ni.
Agbègbè bo lẹ ti wá?
Ìtorí Òkè.
Ìtorí Òkè.
Ẹ àbísẹ́ kọ̀ọ̀kan yẹn.
Tó ẹ a rí i pé a bá yín lálejò, a lè bá yín lórí ìpàdé ìjókòó kan. Ó dá lórí kí ni?
Torí àwọn Fúlàní.
Àwọn náà ń pè bẹ́ẹ̀.
Àwọn darandaran.
Ah, ṣọ́kọlù yín rí ni?
Wọ́n ti kọlu mi rí o.
Ọdún wo nìyẹn?
Ọtí tó nǹkan bá ọdún 8 sí 9.
Kí náà ṣe níjọ́ yẹn?
Wọ́n jẹ ewédú mi, ó kú bí ọjà 2 kí n fẹ́ ewédú yẹn. Ọ̀nà palẹ̀ rẹ̀ mọ́ ní ẹ̀yìn abúlé tó wà níbẹ̀ yẹn lólúwó sàlẹ̀.
Ǹjẹ́ wọ́n sanwó ìtanràn?
Wọ́n sọ wọ́n dẹ̀ sanwó. Torí ìgbà tí máa dáko yẹn, 30,000 mo fi parí oko yẹn. Wọ́n dẹ̀ bá mi fan fan 3,000 ló bá mi gbà. Òun 3,000 kò tó nǹkan kan. So ìgbà wọn dẹ̀ tún wá lórí ẹ̀kejì, alé wọn, a ò bá wọn. Ìkan owó dàǹsíkí, kámú kámú kámú, àmọ́ bó ṣe rìn láàrin màlúù yẹn ní Olúwo sàlẹ̀, àwàtì. So òun ló jẹ́ kí n fi oko yẹn lẹ̀ wá díẹ̀ sẹ́yìn lọ́dún 9. Láti ìgbà yẹn kò dẹ̀ ṣiṣẹ́ ewédú ń bẹ̀ mọ́, oko wà ń bẹ̀, òkèlè ni mo dẹ̀ ṣiṣẹ́ oko ewédú. Àwọn ló lé mi.
Kí wá lẹ fẹ́ kí ìjọba ṣe?
Kí ìjọba kó ràn wá lọ́wọ́. A ò fẹ́ wọn nílẹ̀ jẹjà.
Nígbà tá à ń bọ̀, ará àwọn bíi signboard wọ́n kọ nǹkan kan bíi Haúsá pé bámu àṣọ Pé bí kán máa kó ẹran joko àbí nǹkan kan, ṣé bẹ́ẹ̀ lọ́rùn ló ṣe rí?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni tó. Láfikún, orúkọ yín lẹ́ẹ̀kan sí, sà.
Èmi ni Mr. Olúṣèyí Ọlátòmí.
Agbègbè bo lẹ̀ ń ṣojú, sà?
Ìtorí Òkè.
Ok, ẹ jọ̀ọ́, kí lorúkọ yín, sà?
Orúkọ mi ni Monday Jama.
A rí pé a wà nípàdé lénìí, agbègbè bo lẹ̀yin ń ṣojú?
Ṣáàgì.
Ṣáàgì. Kí ló fa ìjókòó yìí?
Jókòó nítorí àwọn Fúlàní ni.
Ǹjẹ́ ẹ ti rí fìrí àwọn Fúlàní gangan rí?
Mo rí fìrí wọn díẹ̀ níwọ̀nba tí mo ti wà ń lù yìí.
Ṣé wọ́n ti kọlù yín rí?
Ah, dáadáa tó pọ̀ gan.
Ọdún wo nìyẹn?
Ó ti pẹ́ gan, wọ́n ti wà pé ó ti kọlù wá, ó ti lọ bí 30 years.
Lẹ́yìn 30 years yẹn, lọ́dún 2023 yìí tẹ́ fi pé ìjókòó yìí tẹ́ ti ń ṣe yìí, sí àwọn kankan tó fi fa pé ẹ fi ń rí àwọn signboard pé ẹ fẹ́ darandaran tẹ́lẹ̀ tó di darandaran payanpayan sìn, ǹjẹ́ kankan wà nínú ọdún yìí tó kọlu agbègbè yìí rí?
Last year ni wọ́n ti wá bẹ́ẹ̀, wọn ò tí wà ní ọdún yìí. Kó tó di pé wọ́n pe àpéjọ pé ká mọ̀ bá ṣe máa gba kí ìjọba gbà wá ní ọwọ́ wọn.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe, sà?
A fẹ́ kí ìjọba kó gbà wá lọ́wọ́ wọn o. Wàhálà wọn ti pọ̀ jù o.
Tẹ́ bá pọ̀ ọlọ́pàá, kí lọ́lọ́pàá máa ń ṣe?
Ọlọ́pàá, ẹ̀yìn wọn náà máa ń wà.
Ẹ̀yìn àwọn ta ni?
Ẹ̀yìn àwọn Fúlàní náà máa ń wà.
Ẹ jọ̀ọ́, ṣé ìbàjẹ́ bíi agbègbè Kánò àbí Sókótó ni? Ẹ dáhùn.
Yorùbá ni, Yorùbá ni.
Ilẹ̀ Yorùbá ni.
Ilẹ̀ Yorùbá ni.
Ah, ah. Ó túmọ̀ sí pé ọwọ́ ti kanwọ́ nìyẹn.
Wọ́n bá ti jẹ́ kó pápá, tẹ́ bá lọ sí police station, tó bá dé báyìí, wọ́n á ti kó fáwọn ọlọ́pàá, wọ́n á kàn ṣe kínní ni.
Gbogbo ìgbà tó ti ń kọlu oko yẹn, tó ń tẹ gbogbo nǹkan tẹ́ ẹ gbìn sínú oko, ǹjẹ́ wọ́n má déhùn ṣẹ́ rí?
Wọn ò má dé iṣẹ́ o. Wọ́n lè pa àwọn bọ́ káwọn wá sanwó tán ní sanwó náírà.
Tó lágbára Ọlọ́run, àṣeyọrí la máa ṣe o. Orúkọ yín lẹ́ẹ̀kan sí, sà?
Monday Jama.
Monday Jama. Agbègbè wo lẹ́yìn ṣojú?
Ṣáàgì.
Ṣáàgì. Ọ̀dà o. Ọ̀yà pọ̀sí, kí lórúkọ yín, sà?
Orúkọ tèmi ni Àkànjí Adébáyọ̀.
Àkànjí Adébáyọ̀. Ìlú wo la wà yìí, sà?
Ìlú Ẹ̀rìtì la wà.
Nípínlẹ̀ wo?
Ní ìpínlẹ̀ Ọbáfẹ́mi Owódé Local Government.
God bless you. Iṣẹ́ wo lẹ́ ń ṣe, bàbá?
Iṣẹ́ àgbẹ̀ ni mò ń ṣe.
Iṣẹ́ àgbẹ̀. Kí ni ìrírí yín tí ó fi fa ìjókòó tá a wà nígbà ilé nìí?
A dúpẹ́ fọ́lọ́run, ìrírí wa pọ̀ nítorí pé ńgbà tá a lọ sí gbòòrò, tá a lọ kọ́ṣẹ́, ńgbà tá a rí pé iṣẹ́ yẹn dẹ̀ tó ń yí bó ṣe yí, a padà wá sí ìletò wa lábúlé wa, a bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Ṣùgbọ́n nǹkan tó wá jẹ́ problem fún wa ni wípé tá a bá lọ sóko, a ò ní rest of mind lábúlé, a ò ní nínú oko. Tá a bá ṣiṣẹ́ lẹ̀, tá a ti mí pé wọ́n bá wa ṣẹ́ yìí, tá a fi rí kọ́rọ́ kọ́bọ̀ ká fi sponsor àwọn ọmọ wa, wọ́n máa jẹ́. Tá a bá lọ, tá a bá sọ pé a lọ sí station, a lọ report, ẹ̀yìn wọn làwọn ọlọ́pàá tún máa wà, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní fa problem. Ok, táwọn ìyàwó wa tó bá lọ eré náà máa sá wá sábúlé. Àwa wò wípé kàkà kí ogun kó ṣẹlẹ̀ ní àwọn ọ̀jọ̀gbọ́n àwọn ìletò wa, àwa pera wa jọ pé ní ìletò kọ̀ọ̀kan ká bẹ̀rẹ̀ ìjókòó láti ké gbàjarè sí ìjọba. A ti mọ̀ pé ọlọ́pàá ò lè gbà wá, ìjọba ló lè gbà wá àti àwọn ènìyàn tí wọ́n wà lágbàáyé. Tá a fẹ́ kí ìjọba ṣe, ìrànlọ́wọ́ tá a fẹ́ kán ṣe fún wa ni pé a ò fẹ́ wọn ládùúgbò yìí mọ́, torí ibi tí wọ́n ń lọ kó máa débi pé kọ́ ọmọ wa, àwọn ìyàwó wa kọ́ máa lè lọ sóko, kọ́ máa di pé wọ́n ń la pa wọ́n sínú oko wọ́n ń lọ ṣe. Kíjọba gbà wá àtọmọ Nàìjíríà, kọ́ bá wa dẹ́kun wọn, kọ́ dúró láàyè ibi tí wọ́n gbé wà. Ìran bàbá wa kì í ṣe Fúlàní, ìran bàbá wa ò kì í ṣe darandaran la fi pariwo.
Kó tó di pé ẹ pe ìpàdé yìí àti ìjókòó yìí, ǹjẹ́ a rí lákọọ́lẹ̀ pé ìkọlù kan wáyé sí ìkànnù wa tá wà ní gbàgede yìí?
Kò kì í ṣe ẹyọ kan. Èmi gẹ́gẹ́ bí ẹnì kan, tá a bá sì dé station, orúkọ yẹn sì máa wà ń bẹ̀. Apá yẹn rèé, apá yẹn rèé ní first time tí mo kọ́kọ́ dé.
Ọdún wo nìyẹn, sà?
Ah, ní around 1980, 81 kan ní bí 85 kan.
Nísinsìnyí.
Àbí ẹ bí 85 àbí 95 ṣá sísì.
Ẹ nílùú ìbò ṣe tóbi tó yìí, abúlé ibo lẹ̀yin ṣojú?
Ajégúnlẹ̀, abúlé Ajégúnlẹ̀.
Abúlé Ajégúnlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ok, láfikún àti pé níparí lórí ọ̀rọ̀ mi àti yín, kí lórúkọ yín lẹ́ẹ̀kan sí?
Orúkọ mi ni Àkànjí Adébáyọ̀.
Ẹ dẹ̀ ń gbìyànjú fún
ìrànlọ́wọ́ ìjọba àti àwọn ọmọ Nàìjíríà kí wọ́n ràn wá lọ́wọ́.
Ẹ ṣeun gan, sà. Ǹjẹ́ kí lórúkọ yín?
Orúkọ tèmi ni Alidu Dagbada.
Ok, iṣẹ́ wo lẹ́ ń ṣe?
Iṣẹ́ àgbẹ̀ ni mo ń ṣe.
Iṣẹ́ àgbẹ̀ lẹ́ ń ṣe.
Iṣẹ́ àgbẹ̀ ni mo ń ṣe.
Kí ló fa ìjókòó tá a fi bá yín lálejò?
Ìjókòó tá a wà yìí, torí pé ọ̀rọ̀ àwọn oní Fúlàní àti ẹ̀fẹ́ yẹn ìkan nú wọn kó ń tẹ̀ kó bí tó ń bá wà kó mú kó màálù wọn sàn kó má dà ọ́ láàmú.
Ǹjẹ́ ẹ ti rí ìkọlù àwọn Fúlàní rí?
Mo rí rí o, bọ̀tọ̀ ń kọlù mi. Mo rí rí bóun ṣe ń ṣe èèyàn léṣe tí mo ń rí.
Kí ni ẹ lè fi ṣàpèjúwe bọ́n ṣe máa ń kọlu àwọn èèyàn tẹ́yìn ti rí rí yẹn? Ṣé nǹkan tó dáa
Bàbá kan ló jókòó yìí, ọdún tó kọjá nà ń sọ̀ǹda lórí bàbá tó jókòó yìí. Ẹ̀gbọ́n Musa òun nà ń sọ̀ǹda lórí inú oko ẹ̀ láì ṣe pé ó lọ bá àwọn ga wọn inú oko ẹ̀, òun ẹ wá jẹ́ kó e tún nà ń sàǹdà àdá ẹ̀, òun tún gbé, òun tún lọ.
Ẹ kí wàá lẹ fẹ́ kí ìjọba ṣe?
Kí ìjọba bá dá sí o, kó má lọ di fíìmù ńlá o. Kí ìjọba tètè ya kó mú ẹnu wọn dáadáa. Sùúrù, sùúrù, sùúrù níjọ́ kan ìgbẹ́ sùúrù kò ṣe kó o. Níjọ́ tí sùúrù bá su kò ṣe kó o.
Agbègbè wo lẹ́yìn ti wá?
Ìtorí ìlú lóye.
Ìtorí inú lóye. Orúkọ yín ní ìparí?
Alidu dá padà. Mo dé gbọ́ èdè wọn bàjẹ́.
Ẹ ṣeun gan. Ẹ ṣeun gan.
Èdè wọn mo tún gbọ́ bàjẹ́, kì í ṣe oríṣi mẹ́fà tí mò ń gbọ́.
Orúkọ yín sà?
Orúkọ mi ni Nurudeen Tiamiu.
Nurudeen Tiamiu.
Bẹ́ẹ̀ni.
Agbègbè wo lẹ́yìn ti wá?
Olúwo Sàlẹ̀.
Olúwo Ìsàlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ wo lẹ yàn láàyò?
Iṣẹ́ àgbẹ̀ náà ni.
Iṣẹ́ àgbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ló fa ìjókòó yìí?
Ìjókòó wọn ní màálù àwọn Fúlàní tó ń dà wá láàmú ni.
Àwọn náà ń pè bẹ́ẹ̀?
Àwọn darandaran tí pé wọ́n sínú darandaran mọ́.
Ṣọ́ ti kọlù yín rí ni?
Dáadáa.
Ọdún wo nìyẹn?
Ah, láì mọye ọdún láìgbà tó ti dé. Ẹ̀rọ tá a bá dáko, a máa ń lọ lé wọn lóko lóru bẹ́ẹ̀ ní ilé ẹnu ráìsì ni. A máa ń lé wọn lóko nínú òru.
Ǹjẹ́ láǹfààní láti pa àwọn ọlọ́pàá bí?
A máa ń pa àwọn ọlọ́pàá tó bá jẹ́ kó wa, ẹ̀yìn wọn lọ́lọ́pàá máa ń wà. Oko jẹ́ ká gba 10,000, wọ́n lé ní ẹgbàá 2,000. Táwa gba 2,000 gan-an, kódà gan-an tábà múra, ọlọ́pàá tó máa tì wá mọ́lé lórí nǹkan wa.
Ibo lẹ́yìn ti wá sà?
Láti ìlú Gìdìmọ̀.
Ìlú Gìdìmọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìlú wo la wà yìí?
Ìlú Ẹ̀rìtì la wà ní under Owódé Local Government.
Ọbáfẹ́mi Owódé Local Government.
Ogun State.
Kí ló fa ìjókòó yìí sà?
Ẹ ṣé gan. A kó ìjókòó ìjọ ìjókòó àlàáfíà nítorí pé ọmọ Nàìjíríà rere ni wá, a dẹ̀ fẹ́ kí wàhálà ṣẹlẹ̀ ní agbègbè wa lórí ọ̀rọ̀ ìkọlù àwọn Fúlàní darandaran. Wọ́n ti ń dà wá láàmú ní àdúgbò yìí, ó ti pẹ́. Ní abúlé tiwa tèmi wá represent lẹ́nu nílùú Gìdìmọ̀, my late father, that was 1990, màálù wa bẹ́ẹ̀ yẹn, wọ́n dẹ̀ invite wọn láti Eléwéran wípé kán wá. Àwọn baálẹ̀ nígbà tán dé Eléwéran, wọ́n láti detain wọn lórí ọ̀rọ̀ pé wọ́n bà nǹkan ni wọ́n jẹ́. Àwọn Fúlàní wọ́n ti lọ bribe wọn léléwéran lọ́dún tí mò ń wí yìí. Wọ́n detain bàbá yẹn tí wọ́n tì í mọ́lé débi pé àfìgbà tí ìlú gbogbo àwọn àgbègbè àdúgbò táwa yìí tí wọ́n dìde tó lọ bail bàbá yẹn ní ọdún yẹn. So láti ìgbà yẹn náà láti bẹ̀rẹ̀ wàhálà àwọn onímàálù yìí up to date. Bẹ̀tà wá wo ìta wà yìí pé tá bá ní ká bẹ̀rẹ̀, tá bá bá wọn jà, wọ́n á la report one station. Gbogbo police station tó wà ládùúgbò yìí pátápátá, èèyàn àwọn èèyàn wọn ní màálù náà wà lọ dé torí local government gangan. Tó tá bá bá wọn náà jà, wọ́n máa sọ pé ká lọ sí station ni, nígbà tó ti mọ̀ pé àwọn ọlọ́pàá ẹ̀yìn wọn náà máa wà. So àwa náà lè ti rí pé ẹ̀yìn wọn náà máa wà, ló wá jẹ́ ká kó ìjókòó ìjọ láti pé a fẹ́ gbèjà ara wa. So bẹ̀rẹ̀ ṣe wá wáyìí, a fẹ́ kíjọba Nàìjíríà, most especially Ogun State, kán bá kán fojú àánú wò wá lórí bọ́n ṣe ń bari. A fẹ́ jalè la ṣe wá, gbogbo wa la níṣẹ́ ọwọ́. Àwọn bàbá wa, wọn bá education kankan tá a ní, iṣẹ́ àgbẹ̀ iná fi kọ́ wa, wọ́n fi kọ́ wa níwèé. So kò dẹ̀ tí bàjẹ́ jù. Àwa àti wọn kò sí agreement kankan láàrin wa àti wọn. Àjọ nílẹ̀ Fúlàní àti Yorùbá kò ní bí kan tá a jọ ní boundary. Bẹ̀tí nǹkan táwọn ọlọ́pàá máa ń claim fún tá bá dé station ni pé ọmọ Nàìjíríà ni wọ́n á ní wọn kì í ṣe ọmọ Nàìjíríà. Bẹ̀tí wọn ló kó kì í jẹ́ ti bàbá tọmọ kó má nàálà, oníkálukú ló ní boundary títí ẹ̀. Àbá Fúlàní tán, wọ́n á kó màálù wá láti odidi randa, wọ́n á kó wọ̀lú ẹ̀rì tí ń bí Olúwo Òkè, Àrọ́wá, òtòrí Omílẹ̀ndé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́lọ́dẹ́lù Gìdìmọ̀. Wọ́n á bà gbogbo property wa jẹ́ every year. Wọ́n máa ti wọlé right from November, October, wọ́n ti máa wọlé, wọ́n ti máa bẹ̀rẹ̀ sí tẹ gbogbo oko tá a fẹ́ ṣe látẹ̀bàjẹ́ tí ò ní ṣe ṣe mọ́. Wọ́n ṣe máa bá títí di nǹkan bíi June the next year nìyẹn. Táwọn obìnrin lọ sínú oko, wọ́n máa lé wọn wálé ni. Ọkùnrin gangan bó lọ àná yíra náà máa nàyàn.
Wọ́n á yọ ọ̀bẹ, wọ́n á yọ sọ̀ǹdà, gbogbo ẹ̀. So àwa wò pé tábà ní ká máa wo kíní ìran báyìí, tó bá tó gbà kan, àwọn gbogbo àwọn villages wa yìí, à ní lè gbé bẹ́ẹ̀ mọ́, wọ́n á lé wa pátápátá. Òun la ṣe gbé ìgbésẹ̀ tá a gbé yìí, kíjọba kí wọ́n ràn wá lọ́wọ́.
Ǹjẹ́ ti bá wọn ní ìkọlù rí, ọ̀bẹ wọn kọlù yín lórí oko?
Wọ́n ti kọlù wa many times. Àwọn ò dẹ̀ kọlù wọn because ẹ̀yìn wọn níjọba máa wà. Tọ́n bá kọlù wa Ọlọ́pàá.
Ìjọba àbọ́lọ́pàá?
Tọ́n bá kọlù wa, àwa make sure pé ká mẹ́sùn wọn lọ sọ́dọ̀ ọlọ́pàá. Tá a bá dé ọ̀dọ̀ ọlọ́pàá, it's very very unfortunate pé ẹ̀yìn wọn náà tún máa wà ní several times.
Lẹ́yìn àwọn ọlọ́pàá, ǹjẹ́ ẹ ti gbé gbìyànjú kankan rí pé bóyá ẹ lọ sí state secretariat lórí ọ̀dọ̀ bí abi commissioner or SA sí governor lórí àwọn tí wọ́n wà lórí environment?
A ti ní àǹfààní láti dé gbogbo ẹ̀ ju station lọ. A lọ sílé Alákérí. So Aláké ń gbà yẹn dẹ̀ ní àwọn náà bá wa sọ̀rọ̀ lóríṣiríṣi. Bàbá advice wa lórí ìgbìyànjú tá a lè ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ńgbà yẹn. So.
Ipò wo lẹ̀yin dì mú ní ìlú tá a wà yìí?
Èmi ni general secretary.
Orúkọ bo?
Ní ìlú Ẹ̀rìtì Ìlàkó. Àwọn village tá a wà tá à ń kó ìjókòó ìjọ a pọ̀ gan.
Ǹjẹ́ a lè gbọ́ orúkọ wọn? Àwọn ìtẹ́ ní lórí ní ìkọ́lẹ̀.
Àwọn a ní abúlé 27 bí.
Ẹ dárúkọ wọn ká gbọ́.
Nínú wọn ni a ti rí ìlú Ẹ̀rìtì tá a wà nù ẹ̀ yìí, ìlú Gidimọ̀, Ògúnpa, Ìtorí Omílẹ́ndé, Mọ̀pẹ́ Ọlọ́runṣògo, Olúwo Ìbọ́kọ́, Ajégúnlẹ̀, Àrọ́wá Odò, Olúbíyì, Olúwo Òkè, Ìtorí Òkè, Lásọdé, Àbàtà, Dégẹṣin, Kájọlà, Ìgbórè, Abúlé Odò, Àjàdẹ, Aṣérò, Lúgbọ̀yà, Ọ̀dọ̀fin, Akọgun, Akóre, Ìlàọ, Abọrẹ́, Ṣàárẹ̀, Elélè.
Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí sà?
Abdulhamid Fadipẹ.
Ẹ tún jẹ́ kó rán àwọn ìjọba létí lórí nǹkan tá a fẹ́ lórí ìjókòó yìí.
Nǹkan tí a fẹ́ kí ìjọba Ogun State kí wọ́n ṣe fún wa, Nàìjíríà lápapọ̀, kí wọ́n gbà wá. Ànánà méjì tá a fi ń jẹun o. Wọ́n ti balẹ̀ jẹ́ gan. Iṣẹ́ àgbẹ̀ yìí, wọ́n ní iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni ò ṣiṣẹ́ á jalè. Kábàá máa jalè la ṣe wá sábúlé bàbá wa. So kí ìjọba gbà wá, kí Fúlàní darandaran kọ́ má lè wá ní abúlé wa, kọ́ dẹ̀ má gba nǹkan tá a fi ń bọ́yàwó bọ́mọ àtàwọn ọmọ wa. Many of them wa bá ṣe wà, ọmọ wa wà yunifásitì lórí iṣẹ́ àgbẹ̀ yìí náà. Wọ́n ní ká rán ọmọ lẹ́kọ̀ọ́ là ń try láti káwa náà tiẹ̀ gbìyànjú. Béèyàn bá tiẹ̀ kọ́lé, tó bá rán ọmọ lẹ́kọ̀ọ́, ọmọ márùn-ún ló bí, graduate mẹ́rin wà nù wọn. Yẹn náà tó, alihamdulilayi. Òun pẹ̀lẹ́ni tó kọ́lé náà, equivalent náà jọ wà, nítorí òun náà ti kọ́lé. Ọmọ tó kọ́ lẹ́kọ̀ọ́ yẹn, ilé tá a kọ́ tá a kọ́ mọ́, ọmọ náà ló máa gbé ta lọ́la. Tó yẹ la ṣe ń gbìyànjú. Ẹni tó ọmọ yẹn wà ní poly, tó wà ní yunifásitì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ là ń gbìyànjú lórí iṣẹ́ àgbẹ̀ wa yìí náà ni. Àwọn Fúlàní ò wá jẹ́ ká rọ́ọ̀tì bẹnu o, kíjọba Ògùn State kan gbà wá.
Lẹ́yìn pé ẹ̀ ń lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá gẹ́gẹ́ bí general secretary tó di agbègbè yìí mú, kí lẹ fẹ́ rọ àti pé kí lẹ fẹ́ bẹ ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ alákòóso wa, Prince Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, pé lórí àwọn police stations tó káàkiri 27 villages yìí, ní àfikún ká tó dé sàkání bíbáyìí, Àríọ̀bà Correctional Center, a dẹ̀ rí àwọn police stations kọ̀ọ̀kan. Àṣẹ wo lẹ fẹ́ kí Ọmọọba Dàpọ̀ Abíọ́dún kó pa? Because gbogbo àwọn police stations tá à ń sọ yìí, tó bá jẹ́ ọmọ Yorùbá, wọn ò lè mọ terrain tó káàkiri bíbáyìí. Kí lẹ fẹ́ kàn ṣe?
Good. Nǹkan tí a fẹ́, àtọlọ́pàá àti custom àti sójà ni ní Ogun State, abẹ́ Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ni gbogbo wọn wà, tó dẹ̀ ní control lórí gbogbo wọn. Bá a ṣe wá ń sọ yìí, kí bàbá wa ọlọ́láwa jùlọ Dàpọ̀ Abíọ́dún, kí wọ́n gbà wá lọ́wọ́ àwọn ọlọ́pàá tí wọ́n wà ní agbègbè wa yìí, àti the main police àti gbogbo àwọn police post tó wà ládùúgbò pátá, kí wọ́n má gbàbọ̀dì fún wa lórí ọ̀rọ̀ onímàálù, kọ́ má gbàbọ̀dì fún wa o, kọ́ bá wa bá wọn sọ̀rọ̀. Ìyà tí wọ́n fi ń jẹ wá yìí ó pọ̀ jù. Kí bàbá wa kó gbà wá, bàbá Dàpọ̀ Abíọ́dún. Gbogbo wa náà la jáde massively tá lọ dìbò fún wọn, a dẹ̀ gbé wọn wọlé. Ọlọ́run á dẹ̀ kan pẹ́ lórí oyè ní agbára Ọlọ́run ba.
Kí n tó kúrò lọ́dọ̀ yín sà, ǹjẹ́ a rí ìṣẹ̀lẹ̀ kan rí tí Fúlàní kọlu agbègbè yìí tẹ̀dẹ̀ yọ àdá sí wọn rí?
No, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ó pọ̀ gan. From example, alága wa tí wọ́n jókòó yìí, nínú oko wọn gangan náà ti lọ bá wọn tí wọ́n ti fọ́gi mọ́ wọn lórí. Wọ́n dẹ̀ gbé ẹ̀jẹ̀ yẹn dé police station ọba yìí. Agbárígbàbọ̀nà ẹ̀yìn Fúlàní náà wà.
Tó rí kankan ṣe fún wọn. But ní ọjọ́ yẹn, wọ́n ní kọ́ máa fọwọ́ kàn wọ́n báyìí, nítorí pé màálù yìí tó kéré jù nínú màálù wọn, téèyàn bá pa, wọ́n lè rán lẹ́wọ̀n. Àwọn àdéhùn avoid gbogbo kínní, kó má dogun, kó má dọ̀tẹ̀. Ìyà yìí dẹ̀ wá fẹ́ pọ̀ jù, kí bàbá wa Dàpọ̀ Abíọ́dún kí wọ́n gbà wá.
All right, sir.
Orúkọ mi ni Àdíjà Tolúṣọlá.
Agbègbè wo lẹ̀yin ṣojú mà?
Ìlú Ẹ̀rìtì.
Ìlú Ẹ̀rìtì.
Bẹ́ẹ̀ni.
A rí i pé ẹ wà nípàdé.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló fa ìpàdé àtìjókòó yìí?
Ohun tó fà á ni ti àwọn onímàálù, àwọn Fúlàní darandaran. Wọ́n dà wá láàmú jù lábúlé yìí.
Irú ìdààmú wo nìyẹn?
Wọ́n ń jèrè oko wa, wọn jẹ́ ká gbádùn èrè tá a gbìn sí oko wa. A dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀, wọ́n máa yọ sàǹdà ni, wọ́n máa máa lé wa nínú oko ni. Tí ò bá sí ọkùnrin lágbègbè wa, a máa máa pariwo gan ni. A máa pariwo, "Ẹ gbà wá o, ẹ gbà wá o, àwọn Fúlàní ti dé o. Ẹ̀yin ọkùnrin tẹ́ bá wà ládùúgbò, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ o." Bá ṣe máa máa pariwo táwọn máa sá káàkiri oko nìyẹn.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ television station tí dòde.